Olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti padà láhùn, ó ti padà tú àṣírí lórí ètò ààbò Nàìjíríà tó fẹ́ mẹ́hẹ̀ gidigidi lásìkò yìí, tí ó fẹ́ di nǹkan tí ó fẹ́ máa bọ́ sórí ìyún ìtàwọn kan fẹ́ máa sọ pé agbára ẹ̀ kò ká mọ́, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ti jẹ́ kó di mọ̀ pé ìṣàkóso Nàìjíríà ò tí ì bọ́ kúrò lọ́wọ́ òun, ìyún pé ọwọ́ òun ikú dà, ọwọ́ òun ló sì wà, ẹnu sì ká orílẹ̀-èdè Nàìjíríà, yàtọ̀ sí ohun tí àwọn kan sọ pé agbára òun ò ká ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà inú mà tó ti fẹ́ máa mẹ́ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá yìí ní ọ̀rọ̀ náà ló máa wá di nǹkan ńlá, èyí tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé wàhálà ńlá ó ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó kọ́kọ́ di ọjọ́ Àìkú 16 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 16th of November 2025. Ó ní àwọn Fúlàní apààyàn àti ajínigbé tíjọba ń pè ní bandit iná ya wọ iléèwé Girls Comprehensive College tó wà ní ìlú Wàgó ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì jẹ́ àwọn ọmọbìnrin iléèwé bíi 25, 25 students, tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Àsìkò táwọn èèyàn tó sì ń pariwo eléyìí lọ́wọ́ ní làwọn bandit tó ya wọ ìjọ Christ Apostolic Church, CAC Òkè Ìṣẹ́gun, tó wà ní ìlú Ẹ̀rúkù ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ náà ti pa èèyàn mẹ́ta, tí wọ́n sì tún jí àwọn èèyàn bíi 38 gbé lọ. Èyí ló mà di ariwo ńlá tí àwọn èèyàn fi ń pariwo pé agbára Tinubu kò ká ètò ààbò mọ́. Ṣùgbọ́n nígbà tí ó tó di ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ńlọrọ̀ wá di nǹkan ńlá nígbà tí àwọn bandits tí wọ́n ya wọ iléèwé míì, ìyẹn iléèwé St Mary Catholic Church tó wà ní ìlú Papiri, ìyẹn ní ìpínlẹ̀ Niger, tí wọ́n sì mọ àti olùkọ́ tí wọ́n lé ní 300, 300, tán jí wọn wọnú igbó tó gbé wọn gbé lọ. Ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí àwọn kan máa sọ pé àsìkò ti tó kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kọ̀wé fipò sílẹ̀, nítorí pé bí agbára ààrẹ ò bá ti ká ètò ààbò mọ́, iṣẹ́ tó gbélé lọ́wọ́ náà ni àfi kí ó kọ̀wé fipò sílẹ̀. Ṣá onígbà tó ń fún àwọn èèyàn lésì lórí ọ̀rọ̀ yìí tó sì ń tú àṣírí nípa ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, 23rd of November 2025. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ọ̀rọ̀ tó gbé jáde sórí ẹ̀rọ ayélujára fún rẹ̀, ó jẹ́ kó di mọ̀ wípé nítorí ètò ààbò Nàìjíríà lòun ò ṣe lè lọ sí ìpàdé pàtàkì tó yẹ kó ń lọ lórílẹ̀‐èdè South Africa. Ó lóun fẹ́ mójútó ètò ààbò fúnra òun ni. Ó lóun sì dúpẹ́ pé ìgbìyànjú òun ó ti ń sèso rere, nítorí pé wọ́n ti rí gbogbo àwọn tó jí kó nínú ṣọ́ọ̀ṣì ìlú Èrúkù, wọ́n ti rí wọn gbà. Bẹ́ẹ̀ làwọn 50 nínú àwọn ọmọ tó jí kó ní ìpínlẹ̀ Niger náà ti padà, tí Tinubu sì jẹ́ kó di mọ̀ pé kí gbogbo ọmọ Nàìjíríà ká lọ fọkàn balẹ̀ o, ètò ààbò ẹ̀mí wọn ó dájú lọ́wọ́ òun, àti wípé òun yóò ṣiṣẹ́ kárakára láti dáàbò bo gbogbo ọmọ Nàìjíríà níbi.